Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A kú ọjọ́rọ̀ o, ẹ̀yin ará, àsìkò bójú ọjọ́ ṣe rí. Ìdí mẹ́ta tí n ò fi gba ti Làbákẹ́ Onírọ́ rèé o, ẹ̀yin alára wa. Wọ́n ó sì tún fún yín ní ìdí mẹ́ta èyí tí mo fi gba ti Very Dark Man náà. Ẹ máa bá mi ká lọ. Àkọ́kọ́ náà, Ifá ní òótọ́ ọ̀nù ní gbé ní jẹrí awo alára. Inú funfun agbénilékè awo òkè ìjérò tóyún yóyún ó fojú afárá sílé. Tí yọ̀ọ́yéyọ̀ darapọ̀ mọ́ èèpẹ̀ adíá fún wèrè pẹ̀kun òkè ọ̀hún tí fojoojúmọ́ ọjọ́ ayé sọ̀rọ̀ tọ̀rọ̀ tiẹ̀ ọ̀yẹ́ nìkan. Ẹ padà orí ọ̀rọ̀ mi ṣáájú tí mi pé wọ́n fún yín di mẹ́ta tí wọn ò fi gba ti Làbákẹ́ Onírọ́, èyí tí àwọn kan máa dà pé nǹkan ìmọ̀dà. Ìdí àkọ́kọ́ ni pé ṣe rí bí èèyàn bá ti wà nínú ayé tó jẹ́ pé ojú ayé òun ni gbogbo ògbésí ayé rẹ̀ dálé lórí, tó jẹ́ wípé ojú ayé òun ni ìṣẹ̀mí rẹ̀ dálé lókè èèpẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò ní lè jọ nǹkan lójú tí a kódà kò ní tó náà gún. Bẹ́ẹ̀ ni, torí ń tá àmọ́ la mò ń kùn lọ́mọ ká jẹun lọ́mọ owó ẹ̀ pọ́n lá. Gbogbo ń tó ṣẹlẹ̀ pátápátá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó wá débi ó dé yìí, kò sí kankan nú ẹ̀ tọkàn lọ́wọ́ tọkàn lẹ́sẹ̀. Mo sì lè búra lórúkọ ọba mi Èṣù Ọ̀dàrà lórí ọ̀rọ̀ pé à ń jà, kìí ṣe pé bọ́ yá ó nífẹ̀ẹ́ ìjọmọnìyàn ní fi ń ṣe gbogbo ojú ayé tí ń ṣe láti bẹ̀rẹ̀ títí tá a wá fi débi àwà yìí. Àkọ́kọ́ nù o, olójú ayé òun ni Làbákẹ́ Onírọ́. Ẹlẹ́kejì tó tún wá wà ńbẹ̀ ni ti ojú ṣáájú. Ìyún lójú ó pé méjì, kéèyàn jẹ́ olójú ṣáájú nínú ayé. Ó dún fákan pé ká febi panú jagun fàìsàn kódà ọrùn káfẹ̀tàn kọ́rọ́ tán níjẹ́ kò sọ̀hún sí ni lápò. Oòduà ọ̀fẹ́ bẹ́ẹ̀, kódà bára àgbọn mi ègún ọ̀fẹ́. Olójúṣáájú ni Làbákẹ́ Onírọ́. Ojúṣàájú rẹ̀ pọ̀ dé àwọn ààyè kan débi pé kódà òun gangan fúnra lára rẹ̀ ó ti bá ìgbésí ayé rẹ̀ dé àwọn agbọ̀n kan nínú ojúṣàájú débi pé kò mọ́ tó ń gan fúnra rẹ̀ lè ṣe lórí ọwọ́ ara rẹ̀. Bí wọ́n bá pé kéèyàn gbẹ̀rí ara èèyàn jẹ́, kò lè dẹ́rìí ara rẹ̀ gbàjẹ́ nínú ayé níbi tó jẹ́ olójúṣàájú dé. Ẹlẹ́kẹta tí wàá ń bẹ̀ ń bẹ̀ ni kéèyàn ọmọ gọ sídìí ìka kan. Làbákẹ́ ń rọ́, ó purọ́ jù, irọ́ ti pọ̀ jù. Àwọn ọ̀rọ̀ tí ọ̀dá èèyàn lójú, tí èèyàn ò ní àtàfọwọ́mẹ́ran rẹ̀, tí èèyàn ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ ń bí wọ́n bá ti pè èèyàn pé ọ̀dà ṣe ń tọ́ ọ sọ ìdá olójú wa forí ìkòkò sọ̀ọ́dún o, ká má tàfọwọ́mẹ́ran nínú ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu rẹ̀. Ó kún ẹnu Làbákẹ́ ń rọ́, irọ́ ti pọ̀ jù, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ṣùgbọ́n tí ẹ wá rí ti ń bẹ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ pé wọ́n bá sọ yìí tí wọ́n sọ òun ló kọ rẹ̀ tí a fi máa rí ogunlọ́gọ̀ àwọn èrò tí wọ́n mọ̀ pé irọ́ ẹ kò rí bẹ́ẹ̀, ìgbà kan àwòkàn ṣe rí afọ́jú lọ́pọ̀ lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni ìyẹn fi pé ọ̀wọ́n rí onílé lọ́mọlé ìran àjòjì ọmẹsẹ̀ ẹ̀bẹ̀ àjòjì kan àjòjì kan fòru wọ̀lú wọn pé ọmọ wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Bí ìran àjòjì kan báyìí fòru wọ̀lú tẹ́ tọ́ka sàárè afọ́jú, ó ti lọ́wọ́ ńlẹ́ nú ní mi ipa afọ́jú lọ́pọ̀ lórí ẹ̀rọ ayélujára. Ìlànà bí èrò ń rè má rè, wọ́n ti pè ń kún ìmọ̀dà, èmi náà ọmọ pè bẹ́ẹ̀, wọ́n ti pè ń gbá, èmi náà ọmọ pè bẹ́ẹ̀. Pàápàá jùlọ ìṣẹ́ àtòṣì tó pọ̀ lórílẹ̀‐èdè yìí tó fi jẹ́ wípé lọ́pọ̀ ọgbà tí àwọn èèyàn bá ti rí àgbọn ibìkan tí wọ́n lè tó ẹnu sí, tí wọ́n lè dágolo tọ́jọ́ sí, tí wọ́n mọ̀ pé yóò jáná yóò jò náà ọmọ ẹlẹ́kọ̀ọ́ jẹ́ pé bàbá sátẹ̀lé ó ṣeé ṣe ń gbọ́ ọba fẹ́ ṣe fífún ni kọ́ láǹfààní àti lè ká akọ tí a náà mọ́, torí gbogbo ẹ̀ ní rí lọ́wọ́lọ́wọ́. Tọ́ ìyún ò bẹ́ẹ̀ àwọ̀ gidi ń gbé kọ̀jẹ́ bó ti jẹ́, kọ̀jẹ́ bó ti lóun ó jẹ́ lórí ọ̀rọ̀ ti Làbákẹ́ Onírọ́. Ṣé wàá rí mẹ́ta tí mo ní sọ lórí ọ̀rọ̀ ti Very Dark Man? Òun ni wípé mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé odùfà kan pé òótọ́ ọ̀nù ní gbé ní jẹrí àwọ̀ alára tóyin yí oyin òfojú afárá ṣẹlẹ̀ tíyọ̀ yéyọ̀ ọ́ darapọ̀ méèpẹ̀ adíá fún wèrè pé kún òkè ọ̀hún tóun fojoojúmọ́ ọjọ́ ayé sọ̀rọ̀ tọ̀rọ̀ tiẹ̀ ọ̀yẹ́ nìkan. Òun ní ọ̀rọ̀ Làbákẹ́ ó rọ̀ òfin yéra rẹ̀ dépò pé yóò yé èèyàn, torí pé ìwà àgàbàgebè ká súnlù kànlù ká súnlé kanlé ká sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́ ọ̀pọ̀ jù lọ́wọ́ rẹ̀ tayọ kà á sí nǹkan ìní ọ̀rọ̀ tiẹ̀ ò fi yéra rẹ̀ dépò pé yóò yẹ nìkan. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Very Dark Man, ẹni rẹ ni o, Ẹni rẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, mo sì búra lóko èso ọ̀daràn tó lẹ́mìí mi. Ẹni rẹ ni Very Dark Man. N tí wọ́n ń bẹ́ ń bẹ̀ tí yìí fi jẹ́ ọjọ́ ń lójú lọ́pọ̀ ọgbà tọ́pọ̀ yín bá ń sọ tó wù yín pa rẹ̀ ni pé ṣe rí olóòótọ́ ìlú, òun lò sí kàlú láti gbà dáadáa ni. Ó sì wàá díjọ́ ogun bá le ká tó níran gidi ọmọ. Very Dark Man, ọba wa rí bẹ́ẹ̀, ilé olóore lóore wọ́ sí o. Ọmọ ń wà ní ó jèrè wa. Gbogbo ń tá a bá sì ṣe fúnlẹ̀ láàfin bá wíjọ. Ìwọ máa tẹ̀ ẹ́ wájú lórí iṣẹ́ tá a rán, torí mo mọ̀ pé òjíṣẹ́ ni ọ́. Gbogbo òjíṣẹ́ kí ìwọ sọ funfun, ọ̀nà tó ń kálukú sì ń gbà jíṣẹ́ rẹ̀ lọ yàtọ̀ọ̀tọ̀. Òjíṣẹ́ pọ̀ lọ jàrá nínú ayé. Òjíṣẹ́ ni ọ́ o, Very Dark Man. Wàá mọ̀ káàrí ọkàn. Ibi ọba ń rè là ń rè, ibi ọba ń lọ là ń lọ. Tẹ̀ ẹ́ wájú ṣe tá a gbélé ọ lọ, òótọ́ ọ̀nù ó sì máa gbé ọjẹ́ rí ojoojúmọ́ ọjọ́ ayé gbogbo. Kò ní jù bá ń lọ o, kò sì ní bàjẹ́. Ẹ wò kásá ṣe eré